Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation tí mo ní pẹ̀lú èèyàn kan ni. Ah, ọ̀rẹ́ mi ni, a close, but níbi tí a ti wá ń sọ̀rọ̀ ló wá ní òun ò like bí mi ò ṣe sọ nǹkan kan fóun. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀ mélòó ló ń sọ fún mi, because I always used to tell her everything, most everything tó ń ṣẹlẹ̀ pẹ̀lú mi. But tí mo bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí in the past, tí n bá béèrè lọ́wọ́ ẹ̀, á ní wọ́n ti jíṣẹ́ fóun pé kó má sọ fẹ́yàn kankan. So mo á ní ìgbà tí o gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ tó wá ń béèrè lọ́wọ́ mi, tó wá ń bínú, every time tí mo bá gbọ́ nǹkan kan ní pẹ̀lú, máa ní wọ́n jíṣẹ́ fún ẹ. So likewise, èmi náà, wọ́n jíṣẹ́ fẹ́mi náà ni pé kí n má sọ fún èèyàn kankan, because a lot of people tó máa ń sọ pé wọ́n jíṣẹ́ fún àwọn, wọn ò jíṣẹ́ fún wọn. Some people, wọ́n máa jíṣẹ́ fún wọn, but àwọn tó ń lọ sí White Garment Church ló máa ń sábà jẹ́ irúṣẹ́ bẹ́ẹ̀ yẹn fún, bóyá Celestial or Kérúbù and Seraphim. But ìwọ tó ń lọ sí Redeem or Baptist Church or CAC, so ṣé pastor tún jíṣẹ́ fún ẹ náà pé kó má sọ fún yàn? So èmi kàn believe pé wọ́n tí mo sọ fún yẹn pé àbòsí ni gbogbo yẹn. Tí ò bá lè sọ̀rọ̀ ara ẹ fún mi, kí lèmi náà fẹ́ sọ̀rọ̀ ara mi fún ẹ fún? O trust mi pẹ̀lú ọ̀rọ̀ ara ẹ, so I'm not going to trust you náà pẹ̀lú ọ̀rọ̀ ara mi. O ní láti bínú, wá dákẹ́. So ilé ayé yìí, èèyàn máa ń fi gbogbo nǹkan kọ́gbọ́n ni. Tí wọ́n bá jíṣẹ́ fún yín, tẹ̀kàn purọ́ tanra yín jẹ. Kò sí àwọn tó ń ṣe ọ̀kan nísìn ní ta fi ń ṣera wa ló pọ̀ jù, because ẹlòmíì, ó yẹ kí wọ́n search out ẹ̀ pé who I am, kí wọ́n tiẹ̀ béèrè lọ́wọ́ ara ẹ̀ náà, and what am I doing láti hurt àwọn èèyàn or not to hurt people? Am I a genuine person? Because you can't just be sitting down and be thinking pé everything tó ń ṣẹlẹ̀ sí wa láyé ìsìn, wọ́n fi ṣe wá ni. O fẹ́ travel, ò sọ fún yàn, ò ń believe pé wọ́n jíṣẹ́ fún ẹ pé wọ́n ní kó má sọ fún yàn. So tó bá tiẹ̀ sọ fún yàn, ṣé wọ́n fẹ́ já plane ẹ̀ bọ́ ni? Ṣé wọ́n nìkan ló wà nínú plane ni? So tá a fi ń ṣe ra wa ló pọ̀ jù. Nǹkan tí mo sọ fún nìyẹn. When you feel somebody is after you, who are you after? So má bínú pé mi náà sọ̀rọ̀ ara mi fún ẹ. Bí wọ́n ṣe jíṣẹ́ fún ẹ, bí wọ́n ṣe jíṣẹ́ fún mi náà, even though wọ́n jíṣẹ́ fún mi, but I'm just tired of gbogbo drama òṣì, gbogbo kíyàn má finú tọ́yàn yẹn. I'm just tired of it. So nǹkan tèmi náà ṣe sọ fún yẹn pé wọ́n jíṣẹ́ fèmí náà ni pé kí n má sọ fún ẹ. Ọlọ́run ò ní mú gbogbo wa bọ̀yẹ́ ká yẹ iṣẹ́ ọwọ́ ara wa wò. Ẹni méjì ò pàdánù rọ́. Àwọn tá à ń pa fún wọn lè máa mọ̀, but àwa tá à ń purọ́, a máa mọ̀, because a lot of people, they are full of kó máa sọ pé wọ́n jíṣẹ́ fún àwọn, jíṣẹ́ fún wọn. And ìgbà míì tó bá jíṣẹ́ fún yàn náà, kíyàn forí ara ẹ̀ rò bí wọ́n lè jíṣẹ́ fún ẹ sí pé ìyá ẹ ló ń ṣe ẹ́, ìyá tó tọ́jú ẹ, tó bí ẹ, tó pọ́n ẹ dàgbà, tó tọ́jú ẹ, tó lọ sí yunifásitì, tó jáde, tó wá dìgbà kí ìyá yẹn máa jẹun, kó èèyàn kan wá jíṣẹ́ fún ẹ pé ìyá yẹn ló ń ṣe èèyàn, kí èèyàn náà wá pa ìyá ẹ̀ tì, ọ̀ kó mú ìyá ẹ lájẹ́, ọ̀ kó mú bàbá ẹ lájẹ́. Àìmọye iṣẹ́ tó ti jẹ́ fún mi. I'm not a Celestial, but tí máa lọ sí Celestial Church, wọ́n máa ń jíṣẹ́ fún mi. Màá discern tó jẹ́ pé ó bá mi mu nínú ọ̀rọ̀ tó ṣe, tó sọ fún mi. Ní tó bá ṣe tèmi, mi ní mú lò. Ibi ìgbà míì, mi kẹfẹ́ kéèyàn kan jíṣẹ́ fún mi. Just pray for me. Àwọn tó ń make ẹ̀ lamẹ́ríkà, wọn ò jíṣẹ́ kankan fún wọn, because tí wọ́n bá jókòó pé kọ́ máa jíṣẹ́ fún yàn, ìyẹn ò ní move forward. Èèyàn kò máa wà paranoid, èèyàn máa wà panicky lórí nǹkan tí ò necessary. Ká yẹṣẹ́ ọwọ́ ara wa wò. Ṣáà ń ṣèyàn tábà tí tábà mọ̀ pé àṣeyàn, kò sẹ́ni tó ń ṣe wá. Ká wo ìwà ara wa, ká má kàn máa purọ́ fún Ọlọ́run. Jẹ́jẹ́ lọ́lọ́run jókòó ẹ̀ jẹ́jẹ́. Dẹ́nẹ́ ẹlòmíì náà, èṣù ló máa fi tó bá ti ṣe ìwà aburú, á ní èṣù ní. Jẹ́jẹ́ lè ṣù ẹ̀ jókòó, kò tọ́ wa, ẹ má yẹ káwa náà tọ́ wọn. So ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ, but just be truthful to yourself. Everything tó bá jáde lẹ́nu ẹ, kò mọ̀ pé òótọ́ ni, because níta fi ń ṣera wa ló pọ̀ jù. Ká máa sá fún àwọn tó máa help wa. Gbogbo nǹkan wọn fi ń ṣe wá ni. It's like a sickness to me. Kò sẹ́ni tó ń ṣe anybody. Bó fẹ́ jáde ń sìn, Kó má lè sọ fún àwọn èèyàn pé ọ̀nà bí ni mò ń lọ o. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní bí, wọ́n á wò pé àbí ló sọ fún mi, bó tó gbọ́ná A lọ, wọ́n máa wò pé à kò sí lọ́nà ọbẹ̀, bí ló lóun ń lọ. Then ká má tún máa fi ìwà yẹn kọ́ àwọn ọmọ wa náà nísìnyí. A lot of people, wọ́n ti ń kọ́ àwọn ọmọ wọn níwà burúkú yẹn, káwọn ọmọ wọn má lè sọ̀rọ̀ wọn fọ́rẹ̀ẹ́, kọ́ ti believe pé èèyàn ló ń ṣe àwọn. Kò sẹ́ni tó ń ṣe anybody o. Tó bá tẹ̀ ń ṣe wá, back to sender ni, because àwọn ò ṣe èèyàn kankan. So ẹ má jẹ́ ká kàn jókòó sídìí ìbàjẹ́, ká má ṣe kà, ká máa point finger and point finger sí nǹkan, forgetting that the thing is coming back to us. We are just lying to ourselves. À ń ṣèyàn tó dáa, inú wo ò dá síra wa. A dẹ̀ máa gbàdúrà, "Ọlọ́run gbàdúrà mi, Ọlọ́run gbàdúrà mi, Ọlọ́run gbàdúrà mi." A lọ sí church, hallelujah, hallelujah, but ìwà wa kò match nǹkan tí à ń prophesize lẹ́nu wa. And we can't be fooling God. God sees everything. He sees our heart. Ó rí ọkàn wa. Ká tó lanu bá, ó ti rí wa. Ká tó sọ̀rọ̀ pé nǹkan báyìí la fẹ́, ó ti rí wa, ó ti gbọ́ wa. Ẹ má jẹ́ ká máa purọ́ tanra wa jẹ. Ẹ má jẹ́ ká dẹ̀ fi ìwà burúkú wa bà ayé àwọn ọmọ wa jẹ́ ń sìn, because àwọn náà ti emulate gbogbo ìranù tá à ń ṣe yẹn. Ọlọ́run ò sí nídìí àbòsí. Ọlọ́run má mú kankan nu wa. Peace out. Ire o.